Tó, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, iná ni o. Bẹ́ẹ̀ ṣe mọ̀ yí pé ojúṣe tiwa ni pé bò ní àṣà wa àti ìtàn wa bò ní ò sí ní parẹ́. Bákan náà, ìlàkàkà wa ni láti gbé àṣà wa lárugẹ, ohun àjogúnbá àwọn bàbá wa kó má bàa parẹ́ o. Mo tún ti wà ní Àkùfò bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, mo ti wà lákùfò bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Tó pé bàbá wa tẹ́ ń wò, òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Sẹ́ẹ̀ gbàgbé ńgbà tá a lọ sí igbó èṣù lára ní ọjọ́sí? Mo ti wá wà ní Alájàtà, ibẹ̀ mo wà lọ́dọ̀ bàbá wa Àwòyẹmí Àwòdòsù. Bàbá wa, ẹ bá wa kí àwọn Ọládòsù, ẹ bá wa kí àwọn aráalé tí wọ́n ń wò wá. Ẹnu ilé kún fọ́fọ́, òun kún fọ́fọ́. Ẹ bá wa kí àwọn aráalé tí wọ́n ń wò wá.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí oyún inú, mo kí àṣẹ ìdí, mo kí àwọn ọgbàrúnmọlẹ̀, yóò máa ju wa sí.
Àṣẹ o. Bàbá wa, ẹ àtúnṣe lè máa béèrè pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti wo èèyàn tẹ́sì ti mọ bí a ṣe ń bá bọ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn tiẹ̀ máa ń pè mí pé Ààrẹ Òpìtàn, kí ló dé tẹ̀ fi máa gbé ètò bàbá? A ní ọ̀nà jìn, ọ̀nà jìn ni, ṣùgbọ́n bó ti wù kó jìn tó o, mọ́tò débẹ̀ o. Fẹ́nikẹ́ni tó bá ń bọ̀ lọ́dọ̀ bàbá wa, tẹ́ ẹ bá ti dé Àkùfò, ẹ sọ pé Alájàtà ni à ń lọ lọ́dọ̀ bàbá wa Ọládọ̀sù Àwòyẹmí, wọn ò mú wa débẹ̀, wọn ò mú wa débẹ̀. Bàbá wa, ẹ já wò ó, oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn ń dojúkọ lónìí, yálà wa tá a wà níbí ni o, àtàwọn èèyàn wa tó wà ní òkèèrè. Bàbá, ṣé nǹkan kan ń bẹ láyè tí agbára ìlànà ìbílẹ̀ kò ká? Bóyá yálà o, àìsàn ara ni o, ìdààmú ni o, àbí ìdààmú ayé ni o, ṣé nǹkan kan wà tí agbára ewé tegbò ìbílẹ̀ wa ò ká?
Tọ́, etí egbò ìbílẹ̀ àti ewé tí ọ̀ká wà.
Ní tí ọ̀ká ń bẹ.
Ọ̀ ń bẹ. Kí nìdí ni wípé ẹni tí wọ́n bá fi ifá bí tó wá lọ rè kí àlùkùránì, kò sí ewé tẹ́ ẹ lè ṣe fún tí yóò mọ̀ tó bá padà dédìí ifá. Tó bá ṣe pé eégún ni wọ́n bá bí mọ́yàn tó wá tí ó tó ń kọjá lọ síbi kírísítẹ́nì tó lòun di wòlíì, tí nǹkan wá ń ṣe jẹ́ wá sọ fún pé tó ewé ni kó lọ já, egbò ni kó lọ wà, ọ̀ǹtà rẹ̀ jẹ ni o, àfi tó bá padà dé, tó bá débi eégún.
Bàbá wa, tá bá wá yẹ̀ lẹ́yìn èèyàn, bóyá èèyàn wá ní àwọn nǹkan àdojúkọ kan bíi méjì méjì, ewé àtegbò agbára rẹ̀ ká.
Lágbára Ọlọ́run, agbára Ọlọ́run ká, Ọlọ́run náà là á bẹ̀.
Ẹ jẹ́ wá wò ó, bàbá wa, lónìí, torí pé tí ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, yálà bóyá èmi náà ti wáṣẹ́ ìríṣẹ́, mo wá mo lọ kàwé ìrìn ìgbà kan dandan bí ọgbọ́n ni ìbá bá tì, èmi náà ìbá kójọ mọ́ra wọn, èmi náà ti dẹlẹ́rìndínlógún. Irú àwọn ẹni báyìí wọ́n wá ń sọ ẹ̀yin tó ṣe pé oníṣègùn ìbílẹ̀ tẹ́ ẹ jẹ́ ojúlówó, ẹ̀yin bàbá wa, ojú wo lẹ fi wò ó? Torí pé wọ́n àwọn ẹni nígbà wọn bá ti gbó lọ́wọ́ àwọn èèyàn, wọn ò sì ní ṣe nǹkan fún ẹlòmíì lè mọ̀ mọ́ wọn àmọ́ ni àwọn kò sí nǹkan kan mọ́ nílẹ̀ Yorùbá járe, irọ́ ni, kò sí nǹkan kan.
Babaláwo ń bẹ, babaláriwo ń bẹ.
Bàbá aláriwo.
Ó wà, oníṣègùn ń bẹ. Èyí tó bá jẹ́ ọlá, tó bá jẹ́ pé ọlá bàbá rẹ̀, iṣẹ́ bàbá ẹ̀ ló bá jogún, tó fara ti bàbá ẹ̀ dáadáa, yóò mọ̀ pé ewé àtegbò wà. Èyí tí ó bá fara mọ́ bàbá, tí ò fara mọ́ bàbá ẹ̀, tí ò fara mọ́ bàbá bàbá ẹ̀, tí ò fara mọ́ ẹ̀gbọ́n bàbá ẹ̀, tó jẹ́ pé wọ́n ń jáwé, wọ́n ń wagbò, tó wá dé lọ́sàn-án gan tó lóun fẹ́ jókòó àwọ̀, ọ̀sán rẹ̀ jẹ́ ni. Yọ àpò ń jáwé, ewé ọ̀jẹ̀, egbò ọ̀dọ́ ló bó ni ó ṣe jẹ́. Babaláwo tó bá jẹ́ pé ó jókòó fa tí ò fẹ̀yìn tì nǹkan kan, ọ̀ǹtàn rẹ̀ jẹ́ ni. Torí àábẹ̀ lọ́hùn á sì bẹ̀yàn bẹ̀. Ewé ọ̀dà, egbò ọjà, egbò ọ̀jẹ̀.
Bàbá wa, tá a bá wò ó, torí àwa tá a wà lórí ìtàkùn ayélujára, àwọn ọ̀rọ̀ kan ń lọ rìnrìnrìnrìn tá a sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. A rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bíi kí àwọn ẹlẹ́sìn Islam kí wọ́n máa bú àwọn oní ìṣẹ̀ṣe, káwọn ó ṣẹ̀ṣe, àwọn ọ̀dọ́ kan náà wọ́n ti kún orí afẹ́fẹ́, àwọn náà ń bu mọ́ná. Kò rí bá ń láyé ìjọ òun. A bá fẹ́ sọdún eégún, gbogbo àwa ilẹ̀ làwọn lọ làásì, gbogbo ẹ̀ ó ń kálukú ń lọ wọ́ọ́rọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, Ṣé gbogbo àwọn tí wọ́n láwọn ń ṣe ètò ṣe pé wọ́n sì láwọn ń ṣe ìṣẹ̀ṣe tó pé kò sí ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ kò bá kùn gbé tí wọ́n yé sọ sí ẹlẹ́sìn, ṣé nínú ìṣẹ̀ṣe náà lèyìn ó wà ní àbáwọn wọ́n ń lò fẹ́nu wọn?
Ẹ ṣe, kò lẹ́tọ̀ọ́ kéèyàn fẹnu rẹ̀ sọ ọ̀rọ̀ àlùfàǹsá. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé babaláwo wà, babaláriwo ń bẹ. Ẹni tí wọ́n bá bí, tí wọ́n fi ifá tọ́, tí wọ́n fi egbò àtewé àtomi tí wọ́n fi wò, kò ní í ṣèrú. Ní tí n bá mọ̀, téèyàn bá dọ́dọ̀ mi ń pè wọ́n mọ́.
Títóbi Ọlọ́run.
Tí n bá sì ti mọ̀, ń sọ pé mo mọ̀, ń sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi àti ìyá wọn, wà dúpẹ́ ni.
Ntẹ́ ẹ̀ bá mọ̀ ẹ lẹ́ẹ̀mọ́.
Ẹ ń pè wọ́n mọ́ o.
Bàbá ẹ̀ ní ìwò pé owó yín wọ́n máa mú lọ bòmíì. Èmi mọ̀ mọ́ o, mọ̀ mọ́ o.
Ṣe rí, ẹ ń bá jẹ́ pé ọba wojúmọ́wó yọ tẹ̀. Wọ́n fi báàgì tí wọ́n máa gbé kíní polo àbí kíní ẹ̀ máa ń pè é, wọ́n fi gbé owó débì rí. Nítorí tí ń sì wà ń bẹ, ṣùgbọ́n láyé mi, mi ò ní dẹ́mi èèyàn kọjá. Mo ní mi mọ̀ kọ́ máa gbówó ẹ̀ lọ. Ìgbà tó fẹ́ dé skul wá padà wá fún mi ní 1,000 pé owó búrẹ́dì mi ni. Mo ní ọmọ mówó ẹ̀ lọ, kí epo owó ní jẹ mí yà. Wọ́n fẹ́ fi ilé ayé mi bọ̀rùn mi jẹ́ ni. Ẹni bẹ́ẹ̀ bá ti ṣèkà kó ti mọ̀ wípé ó gbé bùkànú yóò hù lórí ọmọ rẹ̀, bí ó bá hù lórí ọmọ, yóò hù lórí ọmọ ọmọ.
Bàbá ẹ ti ẹsẹ̀ kan náà lójú mi. Kì í tẹ́ ṣe pé ẹ fẹ́ bá ilé yìí ṣiṣẹ́, mo ti sọ ní lórí ètò.
Bó ti
Ipasẹ̀ mi lẹ́nu yìí tọ̀ wá bíi nígbà ó sì dábàá ní ara o, ọlọ́sùn ni ọta Ọ̀ṣun kan ń bẹ. Bàbá ní pé kó o ṣoògùn káwọn fodidi èèyàn jóògùn Kò lè ṣiṣẹ́ àfi tó o bá lọ wá ọta Ọ̀ṣun wá.
Kò lè ṣiṣẹ́.
À ìjọ mo ti mọ̀ yí pé àwọn olóòótọ́ ń bẹ o.
Bó ṣe bẹnu.
Àwọn olóòótọ́ ń bẹ o.
Kò sì sí fálókè àjànú ọkùnrin fáwà.
Kò sí fálókè àjà.
Rárá, Inú okùn fáwà, ọ̀kan ò sì ní kọlù kan.
Inú okùn ló wà.
Nítorí kan bá wí, èkejì lè mọ̀ wí. Á wà á papọ̀, á jọ ìmọ̀ra wọn. Béèyàn ọba kú lónìí, á kàn fẹnu ra sọ pé wọ́n máa wá nǹkan jẹ fún ni.
Bàbá wa, tá a bá wo ẹjẹ ìwò ẹ, ó yẹ kí kinní yìí ó gbé a rí wípé kinní Ifá ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, ṣé gbogbo ẹ tó bá ti wá náà wá ṣiṣẹ́ ilé ẹ̀dá Ifá àbí tí bá bá ṣiṣẹ́ ní ìsinmi ọkàn dé ní ẹ ìgbẹ́ bàbá ìkan báyìí ni o, ẹ ti mọ tí mo bá wá àbẹ́ tó kọ́kọ́ yẹ̀ wò náà.
Á yẹ̀ wò.
Ẹ kọ́kọ́ yẹ̀ wò.
Á yẹ̀ wò, àmọ́ tí Ifá bá wí.
Àwọn kan nísìnyí wọ́n sọ pé ayé nǹkan wò yóò dá.
Ó lè má jẹ- Ó lè má jẹ mọ́ egbòogi.
Ó tún lè má jẹ mẹ́gbòogi.
Bẹ́ẹ̀ ni, ẹni Ọ̀ṣun dà láàmú tó tún sáró ọ̀dọ̀ babaláwo, bí ó bá sá padà lọ sọ́dọ̀ Ọ̀ṣun, ọ̀tàn rẹ̀ jẹ ni. Yóò máa ṣe kò lè ka. Bó wá ṣe pé léegun bá ní tí eégún ń dà láàmú, tó wá bá sọ́dọ̀ babaláwo, tí babaláwo bá sọ fún pé kó padà lọ sídìí eégún, kó lọ rè túbá, kó gbàgbọ́. Ìgbàgbọ́ ń bẹ o. Tí wọ́n bá sọ pé kò sí ìbílẹ̀, wọ́n tanra wọn jẹ ní. Ìbílẹ̀ wà o.
Ìbílẹ̀ wà.
Ìbílẹ̀ ń bẹ o.
Bẹ́ẹ̀ bá tẹ wà tẹ̀yìn mi lè yọ tán. Wọ́n ń bẹ sámú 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 sámú.
Ìbílẹ̀ wà o. Ìbílẹ̀ ń bẹ o.
Bàbá ń bẹ sámú sámú.
Ìbílẹ̀ wà o.
Bàbá wa, Àwọn olólùfẹ́ wa torí níbi tá a bá stúdíò wa dé, àwọn fẹ́ kẹ́ ẹ máa wá sórí ètò láti wá máa ṣèdánilẹ́kọ̀ọ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ó sì lè máa béèrè.
Mò ń jẹ́ yín.
Bàbá, àsìbò ò lè ṣe ṣàdópẹ́ mọ́ wa ká mọ́jọ́ kan lọ́sẹ̀.
Ẹ ṣe, èmi kọ́ ni mo nira mi. Sẹ́wọ̀n pé ní jímọ̀?
Bẹ́ẹ̀ni.
Mi ìwù tàkúté débi n ó gbé pàǹtí kankan lónìí. Lẹ́yìn kí n wẹ̀, kí n jẹun. Tálejò bá wá, máa dálejò lóhùn o. Tóde bá wá, máa lọ òde. Ó ṣeé ṣe torí bẹ́ẹ̀ ṣe ń wò mí náà, ojú kan ò tó rí náà.
Bàbá o, ìtọ́gbà bàbá sẹ́rí irú ọdún tọrọ yìí nu àwọn míì tábà ìtẹ́pọ̀lọpọ̀ ó wá bọ̀ ní bàbá pé àwọn ọlọ́mọ ṣètò lórí ìtàn Yorùbá àti tóbi Ọlọ́run. Ọjọ́ wo lẹ láàlè mú a ó wà wàrà alẹ́ pé kẹ́ ẹ wá sórí ètò?
Ẹ̀ á wà á yọjọ́ ìjọ Thursday tí jẹ́ ọjọ́ Àlàmísì.
Ẹ bá wa pe òǹkà ẹ̀rọ yín, bàbá wa.
070 83 099 023.
070 83 099 023.
Bẹ́ẹ̀ni.
Tó, mo dúpẹ́ ọlọ́run gbẹ̀yìn tẹ́ ẹ ti ń wò wá o títí ìgbà tá a tó pàdé, ire o.